Audio Jungle. Audio Jungle.
استكبر وكان من الكافرين.
Ọlọ́run ò pé ìforíkalẹ̀ táwọn màláíkà tí wọ́n foríkalẹ̀ fún Ádámà yẹn ẹ̀sìn kọ́. Kò pé wọ́n ṣe Ádámà, Ọlọ́run sábà pé wọ́n foríkalẹ̀ fóun. Ìforíkalẹ̀ Ádámà ó ti wá dẹ̀sìn, àmọ́ Ọlọ́run rí i pé ó fẹ́ kí wọ́n bá wọn gbé Ádámà tóbi. Tààsìmọ̀láhù
تعظيما له.
kí wọ́n gbé e tóbi ní jásíbẹ̀ pé ẹ bá mi gbé e tóbi ló jẹ́ pé ẹni tí ó gbé e tóbi Ọlọ́run kọ́ tiẹ̀ ní ó ní gbogbo wọn ni mo pàṣẹ fún pé ẹ bá mi pàtàkì Ádámù, ẹ bá mi tiẹ̀ tóbi.
فسجد الملائكة كلهم أجمعون إلا إبليس.
Fásajádà Ìbílísà, Ọlọ́run ní òkè nìkan nù wọn, gbogbo wọn náà gbá Ádámà tóbi, wọn tẹríba fún un. Bí ìgbà tá a bá ń tẹríba fún ìyá, tá a ń tẹríba fún bàbá, à ń gbé wọn tóbi ní àsìn wọn.
سجد الملائكة كلهم أجمعون
Ìgbé Ọlọ́run gbogbo wọn ni wọ́n tẹríba fún Ádámà láti gbé Ádámà tóbi.
إلا إبليس استكبر وكان من الكافرين.
Ọlọ́run ní Ìbílísù nìkan
كان من الكافرين.
òun ló ṣe kọ́ńkínná pé àá kò sí tó tóun ló ṣe kọ́ńkínná Ádámù tóbi lójú ẹ.
قال يا إبليس ما منعك أن تسجد لما خلقت بيدي أستكبرت أم كنت من العالين؟
Mọ́mọ́nàkà
قال أنا خير منه خلقتني من نار وخلقته
máa gbọ́. Mìtì
من طين.
ìjọ tí iṣẹ́ Ọlọ́run bá ti kéré lójú yàn ó sì wálẹ̀. Iṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ kéré lójú rẹ. Ntọ́lọ́run bá gbé tóbi bọ́lọ́run gbé tóbi o. Ntọ́lọ́run bá pọ́n bọ́lọ́run pọ́n. Ntọ́lọ́run bá pàtàkì bọ́lọ́run pàtàkì ẹ̀. Ntọ́ ọba ti rí tọ́lọ́run fẹ̀yìn fún nǹkan náà. Ọlọ́run gbogbo wọn náà bá ń gbá Ádámà tóbi. Ìbílísù nìkan ló yarí o. Ọlọ́run ò ní gbá Ádámà tóbi.
قال يا إبليس ما منعك
Ọlọ́run tó wá ń bí sùúrù Ọlọ́run dé kò tètè bínú sí i. Bó sì ní ọba gbé tóbi ò sì bá ń gbé tóbi ó ní Ìbílísù mọ́mọ́ náà kí lọ́kọ̀ fún ọ.
ما منعك أن تسجد لما خلقت بيدي؟
Ó ní kí ló dé tọ́ wá bá mi fi kíni forí balẹ̀ fún sí ọwọ́ mi.
أستكبرت أم كنت من العالين؟
Ọlọ́run ní kò jẹ́jẹ́ ń tì ń ro.
أستكبرت
Ẹ̀ẹ́n azẹ̀gbárí tánu kò jẹ́jẹ́ ń tì ń ro àlejò sí pé òun ṣe kọ́ńkínà wọ́n náà ń fi ilẹ̀ ara rẹ̀.
أم كنت من العالين؟
Àbó òròkó ojú lọ.
قال أنا خير منه
Ó fúnra rẹ̀ lójúwe ló sọ̀rọ̀ èèyàn tó ń jẹ́ fọlọ́run. Ọlọ́run kò fi ọ̀nà á. Ó ní òun tó wá bí mi mo lóore jù lọ.
خلقتني من نار
Ẹ Ọlọ́run mọ bí o ti ṣẹ̀dá mi ni alẹ́kítánì mi náàrí. Ó ṣẹ̀dá mi látara náà.
وخلقته من طين.
Mítì nígbà tó ṣẹ̀dá eléyìí ibi àròfọ̀ lásán ló ti ṣẹ̀dá rẹ̀.
قال فاخرج منها فإنك رجيم.
Tọ́ Ọlọ́run ní látòní sọ pé ọ̀nà àlọ́fẹ́ra rẹ̀ sọ pé ntí mo kó tóbi lọ́dọ̀ ìwọ ni ò tóbi lọ́dọ̀ rẹ̀. Ọ wá ń sọ fún mi Ọlọ́run kò jù lọ, ọlọ́lá jù lọ, oníyì jù lọ, olówó jù lọ.
قال فاخرج
Ìtọ́lọ́run bá ti pọ́n àníbà tí ń pọ́n Dáúdà ní ìṣọ́ ọmọ kékeré rẹ̀. Àmọ́ bí ọ̀pọ̀n Ọlọ́run yóò dájú ìjà kọ́ pé mo ti pọ́n lé èyí tó ọba ń pọ́n lé.
قال فاخرج منها فإنك رجيم.
Wọ́n lóore ó ti dàgbà ó ti dàgbà. Àwọn Ọlọ́run nígbà tó o ti bá ń pọ́n tí mo pọ́n ní Ọlọ́run ní jáde Ìbílísù jáde níbi tó dé.
فإنك رجيم.
Ọlọ́run ló ti dẹni òkò. Látòní bí a ti ń sọ ọ́ lóko ẹnu wọ́n máa sọ ọ́ lóko ọwọ́. Bí a dé Mákà wọ́n kókò tì í. Òkò tọwọ́ nù ọwọ́ akọ kùsùbìláì mí ṣe tọ́ wọ́n tún máa sọ ọ́ lóko ẹnu látòní lọ.
فإنك رجيم وإن عليك لعنتي إلى يوم الدين.
Ọlọ́run ní tí wọ́n jẹ́ làánà àwọn Ọlọ́run làánà wa máa gbọ́ o gbogbo owó tó gbé ntọ́lọ́run bá ti pọ́n tó pọ́n ìyàtọ̀ jẹnu o.
عليك إن
Ọlọ́run lákọ̀ọ́kọ́ ìyà tí fi jẹ́ ọ sọ̀rọ̀ pé mo rèsì wọ́n náà sọ̀kalẹ̀ ń bí ọ wà ń jábọ́ sálíbùnù kọ jáde kó Nínú dáìrà ìjáde kó ń bẹ ìyà àkọ́kọ́ nù.
وإن عليك وإن عليك لعنتي إلى يوم الدين.
Ọlọ́run ní ìjà ìtọ́ wájà á tún máa sọ lóko. Ọlọ́run ní tí wàá jẹ́ làánà mi làánà tí.
إلى عليك إلى يوم الدين.
Ọlọ́run ní ti ń jẹ́bi dandan mi ọmọ wa bọ̀ tí ó fi dijọ́ gbé dàrí kíá mọ́. Ìtumọ̀ pé òtún ràánú gbà mọ́. Gbogbo ẹni tí ntọ́nà bá ti gbé tóbi tó bá ti ní òtóbi ó sì jábọ́.
ذلك ومن يعظم شعائر الله فإنها من تقوى القلوب.
Máyì asim.
شعائر الله.
Gbogbo ntọ́ bá ti tóbi tọ́lọ́ bá gbé tóbi gbé nǹkan náà tóbi ànábì tóbi bó ṣe rí lọ́dọ̀ Ádámà bó tún lọ́dọ̀ Isa tún bá bẹ́ẹ̀ láàlì mùránà kọ́.
إذ قالت الملائكة يا مريم إن الله يبشرك بكلمة منه اسمه المسيح عيسى ابن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين ويكلم الناس في المهد وكهلا ومن الصالحين.
إذ قال.
قالت ربي أنى يكون لي ولد ولم يمسسني بشر. قال كذلك الله يخلق ما يشاء إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
Mariam ló bí Isa lóòótọ́. Ah, àmọ́ Isa ti tóbi jù yẹ lọ. Ọlọ́run ti pọ́n lé. Ó di dandan wọ́n gbé tóbi. Àwọn èèyàn wá pín sí méjì lérí Isa. Wọ́n á di pé sí Ọlọ́run ni àmì Ọlọ́run ni àwọn kan lá gbé tóbi, àwọn kan lá ní gbé tóbi. Ọlọ́run gbogbo yín náà lẹ́lẹ́sàn. Àwọn tí wọ́n gbé sí Ọlọ́run tóbi ò rí bẹ́ẹ̀.
فلما أحس عيسى منهم الكفر قال من أنصاري إلى الله.
Ó ṣeun. Ìjọba Ọlọ́run gbé nǹkan dìde táwọn kan ò ní takú sọ́nà tẹ́lẹ̀. Tó ọ̀gbáyàwó.
فلما أحس عيسى منهم الكفر قال من أنصاري إلى الله.
Fọlá mọ́. Ọlọ́run nígbà wọn làwọn ọlọ́mọ. Ìwé Isa ó tó gẹ. Kúfúrú wùjọ kìí ṣe tọ́lọ́run Isa wọn ṣe kúfúrú sí i. Ìyá àtẹlẹ ọmọ àgbà tiẹ̀ má tó Isa ní kò ṣe nǹkan kan.
قال من أنصاري إلى الله.
Tani ọ̀ràn Ọlọ́run lọ́wọ́ nù yín?
قال الحواريون نحن أنصار الله.
Ẹ̀yin àwárí dúdú ẹjọ́ náà nì.
قال الحواريون نحن أنصار الله.
Ọlọ́run náà wà sáré wọn àwọn àwárí yìí náà wọ́n á ní àwa sọ́ọ́rí kì í rẹ̀ wa kò lè rí àwa kò ní Kò ní rí àlàáfíà wa, kò ní rí àrísìkí wa, kò ní Ọlọ́run kò ní rẹ̀ wa.
نحن أنصار الله.
Isa ó ti yá.
نحن أنصار الله آمنا بالله واشهد بأننا مسلمون.
Amanna billah. Ọlọ́run alára sí Ọlọ́run àwọn alára sí ẹ̀sìn lára rẹ̀ Isa.
واشهد بأننا مسلمون.
Ẹ̀rọ àgbọ̀lọ́wọ́ bá gbọ́ wọ́n sì àgbẹ̀ àná mùsùlùmí.
ربنا
Wọ́n ní rabbana
آمنا بما
anzalta.
أنزلنا واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين. ربنا
Wọ́n ní wọn lọ́wọ́ ọba.
آمنا بما أنزلت.
Gbogbo tí wọ́n ń ṣe òun wọ́n ń gbé tó tóbi tọ́lọ̀ ń gbé tóbi wọ́n ń gbé tóbi ní anígbàgbọ́ pẹ̀lú tọ́lọ̀ ń sọ̀kalẹ̀ yìí wọ Isa.
واتبعنا الرسول.
A sì tẹ̀lé ọ, ìwọ òjíṣẹ́ yìí àtẹ̀lé ọ.
فاكتبنا مع الشاهدين.
مع Àtúbùnà máa ṣàìdín wọ́n bá mú sọ àdáwà rẹ̀ ní àkọ́kọ́ wọ́n kọ́ wá pọ̀ mọ́ náà ni. Torí pé wọ́n ran tó tóbi tọ́lọ̀ ń gbé tóbi wọ́n gbé tóbi.
ومن يعظم شعائر الله
Ló jẹ́ pé nítorí sí Ọlọ́run ni tí jẹ́ sí Ọlọ́run tá tí tóbi yìí kì í wá láti ibì kan Lẹ́yìn àṣẹ Ọlọ́run yóò wá látọ̀dọ̀ èèyàn méjì, yóò wá látọ̀dọ̀ akọ, yóò wá látọ̀dọ̀ abo, títóbi ó ṣẹ̀ṣẹ̀ wá jáde lọ sí Suratul Mu'minun.
ولقد خلقنا الإنسان من سلالة من طين.
Máa so.
ثم جعلناه نطفة في قرار مكين، ثم خلقنا النطفة علقة، فخلقنا العلقة مضغة، فخلقنا المضغة عظاما، فكسونا العظام لحما، ثم أنشأناه خلقا آخر، فتبارك الله
أحسن الخالقين.
Iṣẹ́ Ọlọ́run ọba ni àmọ́ mú látara akọ àtabo.